Ṣé torí pé Láfíndárà nìkan ló bímọ fún Ọláyínká, ṣóò ní kó tiẹ̀ wá pa ni? Àbí báwo ni ká ṣe sọ̀rọ̀ Ọláyínká àti àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta sí báyìí o? Ní báyìí tí ìyàwó kẹta, ìyẹn Rónkẹ́, tó ti ti Láfíndárà ṣubú, tí Láfíndárà ti forí gbá, kí ni nǹkan tí ẹ̀yin rò bóyá yóò ṣẹlẹ̀ nínú apá kẹta báyìí? Àti ìyá Láfíndárà tó ń gbé ọmọ rẹ̀ pọ̀n, ojú rẹ̀ ti já báyìí. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Ìràwọ̀ òṣèré wa Ayọ̀ Ọláìyá, tí ó jẹ́ Ọláyínká nínú Láfíndárà, tí ó fẹ́ ìyàwó mẹ́ta. Wọ́n ti kéde ìgbà tí apá kẹta Láfíndárà ó jáde. Wọ́n ní ká máa retí rẹ̀ ní 19th of August nínú ọdún tí a wà yìí ni wọ́n fẹ́ gbé apá kẹta Láfíndárà jáde. Ní àmọ́ ibi tí ọ̀rọ̀ Ọláyínká àti àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta já sí báyìí o, àti Láfíndárà tó jẹ́ pé òun nìkan ni ó bímọ fún Ọláyínká. Fún ẹ̀yin tí ẹ bá sì wo Láfíndárà apá kìíní àti apá kejì, ẹ tètè lọ wò lórí Yorùbá Premium Plus. Ibẹ̀ ni ẹ sì rí Láfíndárà apá kìíní àti apá kejì wò. Torí fíìmù náà kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rín àti ẹ̀kọ́, méjèèjì ni ó mú dání papọ̀. Torí Ọláyínká tó torí pé ìyàwó rẹ̀ alákọ̀ọ́kọ́ kò bímọ, tó lọ fún Láfíndárà tó wà nílé ìwé, tó fún un lóyún, tíyẹn bímọ fún un. Lẹ́yìn ìgbà tí Láfíndárà bímọ fún Ọláyínká ni ó bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ́ kọ́wọ́ tí ó mọ bá ìyáálé rẹ̀ jà. Ìgbà tí Ọláyínká wá rí pé wàhálà Láfíndárà pọ̀, ló bá tún lọ fẹ́ ìyàwó kẹta lé Láfíndárà. Ẹ gbọ́, sọ́nà tó yẹ kó gbà nìyẹn láti lè jẹ́ kí ara Láfíndárà balẹ̀? Kàkà kí ara Láfíndárà sì balẹ̀, ara rẹ̀ ò balẹ̀ o. Bẹ́ẹ̀ náà sì rèé, ìyá Láfíndárà kò gbàgbẹ̀rẹ́ ní ìyá Láfíndárà o. Ojoojúmọ́ ni ìyá Láfíndárà fún Láfíndárà ní ẹ̀kọ́ tí ó fi mọ́ bá ìyáálé rẹ̀ jà, tí ó fi mọ́ dalérú lójoojúmọ́. Tí wọ́n sì fi ọkàn Ọláyínká oníyàwó mẹ́ta, tí wọ́n fi ọkàn rẹ̀ balẹ̀. Tí Ọláyínká wò pé torí pé Láfíndárà bí ọmọ fóun, nígbà tí Láfíndárà ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ́ kọ́wọ́, Ọláyínká ò tètè bá wí. Ṣé ẹ tiẹ̀ wá rí nǹkan tí Láfíndárà àti ìyàwó kẹta, ìyẹn Rónkẹ́, tí wọ́n fi ojú ìyáálé wọn rí, ìyẹn Wùmí, kò ṣeé fẹnu ròyìn, kò ṣeé fẹnu sọ. Àfi kí ẹ̀yin náà yà lọ wo Láfíndárà apá kìíní àti apá kejì o. Ìgbà náà ni nǹkan tí mò ń sọ yóò yé yín. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín lélẹ́yìí tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí channel yìí, ẹ má gbàgbé àti subscribe sí channel wa. Ní ìgbà tí ìràwọ̀ òṣèré wa Ayọ̀ Ọláìyá tí wọ́n bá kéde aago tí wọ́n fẹ́ gbé Láfíndárà apá kẹta jáde ní August 19, á jẹ́ kí ẹ máa mọ̀, torí ibi tí ọ̀rọ̀ Láfíndárà fẹ́ já sí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣubú báyìí kò ṣeé má wò ní o. A sì tún gbọ́dọ̀ mọ àrà àti itú tí ìyá Láfíndárà tí ó fi Rónkẹ́ pa lẹ́yìn ìgbà tí ó ti ọmọ rẹ̀ ṣubú o.